Adéjọkẹ́ Àbákẹ́ o, ọmọ ọlọ́jọ́ bí èní, ẹkú ọdún, ẹkú yèdún, àṣèyí ṣàmọ́dún láṣẹ Elédùmarè ọba. Adéjọkẹ́, máa gbọ́ mi, ò bá bá mi jíra nílẹ̀ kó dìde, oyè Ọlọ́run ọba tó pa ọmọ látọdún èṣíwádà kòkò yìí. Ò bá bá mi gbóṣùbà f'Olúwa, torí báyé ṣe ń pariwo kó le tó, ọba mi òkè òjò lè mọ́ ọ tẹbí tará. Kàkà kó le, ọba mi òkè ń gbọ̀nà àràárọ̀ lọ́wọ́ kọjá òye, kò dẹ̀ tún jẹ́ òde nílẹ̀ẹ́lẹ̀. Alájà Físà, máa gbọ́ mi, ọba mi òkè ò ní jẹ́ okánjú kú, kò ní jẹ́ orógun wàhálà. A máa fojoojúmọ́ ṣàlékún owó, àlékún ọrọ̀, àlékún àlàáfíà àtọlà tó pọ̀ rẹpẹtẹ. Bó ti wá ń kẹpẹ́ láyé tó, ẹ ò ní mọ sàárè ọmọ, ẹ ò dẹ̀ ní dẹni àgbégbì láṣọ Ọlọ́run ọba. Aya aládòmòró, mo kí ọ. Alájà Físà, aya Alájà Físà ọmọdé jùmọ̀ ni mò ń kí. Kò gbóbólú gbogbo tí ń gbó, kò gbóbólú gbogbo tí gbò, kò fọwọ́ pawó fèrègì jobì, kó wá fẹ̀yìntì fìfọ̀kànbalẹ̀ jẹun àwọn ọmọ tó lódùmarè ọba fún ọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ mi Àbákẹ́ o, òyìnbó onírẹsì gbogbo dẹrọ níyànà yẹ́ sí mo gbọ́ mi. Ohun tó ń dùn yìí nínú kò ní dàrí banújẹ́. Iwájú iwájú lọ̀pá ìbìtì ré sí, iwájú iwájú lẹ ó máa lọ. Adéjọkẹ́ Àbákẹ́ o, àwọn ọmọ tọ́lá ń fún ọ ni wọ́n ní máa kí ọ. Adé orí ẹ, Alájà Fíìsì ní máa kí ọ ní gbèjègbèjọ. Èrèdí rèé tí mo fi lọlé bàbá tó bí ọlọ́mọ. Ọmọọba Kígbadé, máa gbọ́ mi. Ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ alágbàdo ọ̀rárá, àjẹgbẹ̀rà tó ń dún wẹ́yẹ̀wẹ́yẹ̀ létí ògún. Ó fa ìmọ̀nà ṣìnà sínú àgbàdo lókè ẹ̀fọ́, ọ̀tún ìgbàjọ òsì rẹ̀ sí. Ọmọ ọ̀pákọ̀ bọ́lákọ̀dárò, ọmọ arólú o, ọmọ eléjì gan, ọmọ eléjì pèkí dọ́bí òrí. Ó múrajọ bíbọ nílé ìgbàrà, ọmọdé dúdú òkè ẹ̀fọ́, ọmọ aládùúgbò burúkú jù ní, ọmọ borí òsáyé Èkìtì, ọmọ borí òsáyé Èkìtì kété. Dáńsákìrì ọmọọba Kígbadé, ẹ ti ṣọdún èyí náà kò ní jáṣe mọ́, àṣèyí ṣàmọ́dún láṣẹ sátì lókè. Tí wọ́n bá níta ní akéwì yìí, ẹ sọ fún wọn pé ẹ̀rí bùnmi ni. Àròyé Jésù lèmi ń jẹ́, ọmọ adífátà lókè àlàjọ, ọmọ adífábíà ń perin. Àyà wọn nílé Adéjùmọ̀ ni mò ń kí Adéjọkẹ́ mi.